President wa pardon apààyàn. Kí ni secret tó wà behind ẹ̀? Máa ṣàlàyé fún yín nínú fídíò yìí bọ́. Ẹ bá mi share fídíò yẹn dáadáa so that other people can learn. Ẹ bá mi share rẹ̀ gan. Apààyàn lẹ́ ń wò yìí, Maryam Sanda. Mo lè boldly pè ní apààyàn torí ilé ẹjọ́ ti confirm pé apààyàn ni. Wọ́n dẹ̀ ti dájọ́ kú fún un kó tó gba pardon látọ̀dọ̀ our honourable president. Ṣẹ́wádẹ́ni tẹ́ ń wo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Bilyaminu Bello lórúkọ tiẹ̀ ń jẹ́. Ogun nígò pa ní 2017. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí gangan ni tó ṣẹlẹ̀? Kí ló lead ìjà sí jà? Máa ṣàlàyé fún yín bọ́. Ẹ má gbàgbé kẹ́ ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ní 2017 ni Mariam gún Biliaminu nígò pa. Kí ló fà á? Kí ló fa ìjà sí jà? Kí ló lead sí nǹkan? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ọkọ àtìyàwó lẹ́ ń wò yìí, àwọn méjèèjì fẹ́ra wọn ní sùlọ́kà ni. Kò pẹ́ tán ṣe wedding, Ọlọ́run fọmọ alálùbáríkà ẹ̀yọ̀ kan sí wọn láàrin. Ṣùgbọ́n kò pẹ́ sígbà yẹn tí Mariam fi accuse Biliaminu pé ó ń cheat. Ó wá ń sọ pé àlóhùn notice pé ó ń cheat sẹ̀. Biliaminu yarí pé àánú o kò sí tó jọ òun cheat lẹ́yìn ẹ̀, kí ló ń fẹ́ fi yẹn ṣe? So bí Mariam ṣe ń accuse Biliaminu, nìyẹn náà deny. Bó ṣe ń accuse ẹ̀, nìyẹn náà deny. Wọ́n lóyún ẹlẹ́ẹ̀kejì, ìyẹn Mariam. So on 21st of December 2017, ìjà burúkú ìwà bẹ́ sílẹ̀ láàrin wọn nínú ilé ẹ̀. So ó bí di pé ẹ òun rí text message kan lórí fóònù ẹ ipò cheat, òun bá obìnrin kan, òun bá chat, òun bá ní conversations. So náà dẹ̀ send àwọn message tó send sí ẹ, ó jẹ́ kó yé òun pé normal normal òun cheat. So ìjà yẹn ló ṣàlágbára nínú ilé lọ́jọ́ yẹn. One lead to two, two lead to three, three lead to four. Àmọ́ bí ọ̀rọ̀ yẹn ṣàṣe wà escalate, bóyá ọkọ ọ̀nà ni o, bóyá kò ná, we don't really know. But ta result ta ṣàgbọ́ ni pé ìyàwó mú ìgò ṣíṣà tó wà nínú ilé wọn, ó fọ́ mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gun ṣàkà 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 ṣàkà. Kò ń sọ̀nà kan, kò ń sọ̀nà méjì, kò ń sọ̀nà mẹ́ta. So bó ṣe gun tán, kò pẹ́ sígbà yẹn, ojú ẹ̀ wálẹ̀. À ó mọ̀ ti dáràn. Bó ṣe gbé ọkọ yẹn, òun náà ló gbé o. Bó ṣe gbé ọkọ yẹn kìtìkìtì nìyẹn, ó dọ̀ hospital. Wọ́n gbà tán fi dọ̀ hospital, eléyìí kú, ìyẹn tó jẹ́ Biliaminu. Kí ló ṣẹlẹ̀? Ogun ọkọ ẹ̀ pa, bó ló ṣe jẹ́? Ṣé wàá rí bàbá ọkọ tẹ́ ń wò yìí, bàbá Biliaminu, ìyẹn Mohammed Bello Aliru, kò ń ṣèyàn lásán. Òun náà ti jẹ́ mínísítà ní orílẹ̀-èdè wa lẹ́ẹ̀mejì. In fact, ó dẹ̀ ó di national chairman fún ẹgbẹ́ òṣèlú PDP ní àwọn sáà àgbà kan náà. So kò ń ṣèyàn lásán, alágbára lòun náà. Wọ́n á wò pé, ah, ó pa mí lọ́mọ, ìwọ náà ò lè lọ scot free. Wọ́n ṣàbẹ̀rẹ̀ case yẹn, wọ́n charge ìyàwó sí court. Wọ́n bẹ̀rẹ̀ sí ní adjourn case, wọ́n bẹ̀rẹ̀ sí ní adjourn case yẹn. At the end of the day, wọ́n padà gbàdájọ́ òdodo ní 2020 pé kí wọ́n sentence eléyìí náà death by hanging títí tẹ́mi ó fi bọ́ lára rẹ̀. Ẹ já wo bí case yẹn ṣe lọ nígbà tán parí case yẹn nígbà yẹn. Ẹ já sáré wo bí case yẹn ṣe lọ nílé ẹjọ́ lọ́jọ́ yẹn.
Maryam Sanda killed her husband, Bilyaminu Bello, and now she will also die by hanging. That's the judgment of the High Court of the Federal Capital Territory, Abuja. Justice Yusuf Halilu held that there was enough evidence, along with her testimony and statement to the police, that she committed the crime 3 years ago. Helen Osamede Akins reports.
A sad day for Miriam Sanda and her family as the judgment of her trial does not go in her favor. Sanda, the mother of two, her mother and her other relative broke down in tears immediately the judge pronounced her guilty. Sanda stood trial on a two-count charge of culpable homicide. She was said to have stabbed her husband over alleged infidelity. She claimed Bello died when he fell on a broken piece of his shisha pot during an argument. Delivering judgment, Yusuf Halilu, the judge, said after putting Sanda's testimony alongside that of two witnesses, the question raised was whether the shisha pot broke before or after the demise of Bello. The judge also heard that there was enough evidence, coupled with her testimony and statements to the police, that she fatally stabbed her husband to death in Abuja on November 19, 2017. He said the offense for which the convict was convicted was based on Section 221 of the Penal Code.
The long arm of the law have actually caught up with the offender. Chukwudi Oputa will say that the blood of the victim of crime is calling to the heaven and praying for vengeance. It is the responsibility of the police as well as the agency of the state to ensure that this vengeance is being carried out. And that's what court did this afternoon.
Very sad, even though a pathetic one, because of the fact that the defendant, that is the accused, has been sentenced to death. But the truth of the matter is that law has nothing to do with sentiments. If you go through the facts of this very case, it is vivid that the justice of the matter was actually served.
The judge ordered that she should be remanded in Suleja Correctional Service till she exhausts her rights of appeal.
Kí n má fọ̀rọ̀ yẹn gùn, ẹ ti gbọ́, wọ́n pronounce the death sentence fún Mariam Sanda.
So ńgbà tán pronounce ẹ̀, inú everybody dùn, àtọkọ àti bàbá ọkọ àti gbogbo everybody, inú wọn ṣàdùn pé ìdájọ́ òdodo ti wáyé o. In fact, èmi gẹ́gẹ́ wà lára àwọn tó pick news yẹn gbà yẹn pé ìdájọ́ òdodo ti ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ṣùgbọ́n nígbà tó wá di ní àná ní ìròyìn bá tó break out. Mo tiẹ̀ kọ́kọ́ wò pé sọ́n ṣeré ni àbọ̀ ń ṣàwàdà. Wọ́n ní president wa mà ti fún Maryam Sanda ní pardon. Pardon báwo? Ah, wọ́n ní tòótọ́ ni o, President Bola Ahmed Tinubu, wọ́n ti fún Maryam Sanda ní presidential pardon, wípé ó ti serve, ó ti repent nínú ẹ̀wọ̀n tó wà lẹ́yìn ọdún 6. So ó wá jẹ́ nǹkan tó break heart wa. Kí lẹ̀yin rò? Ṣé rò pé irú presidential pardon yìí, ṣé irú àwọn tó tọ́ sí nèrè? Because pami ó dáràn sẹ́rí pé kò sọ́nà kankan country wa mọ́, kò sọ́nà mọ́. Number one, kí ni ẹ rò pé àwọn family Biliaminu Bello, irú position wo lẹ rò pé àwọn family yẹn máa wà? That is number one. Number two, irú example wo ó ní à ń filẹ̀ nígbà tí irú pardon báyìí bá ń wáyé fún irú àwọn èèyàn báyìí? As in, irú kí ni encouragement tá à ń fún àwọn other people tó ń bọ̀ lẹ́yìn wa? Ẹ ti understand? Ẹ̀hẹ́n, wípé at least àtọ́làtọ̀ mo lè padà gba presidential pardon or governor pardon or anything. Ẹ ti understand? Irú encouragement wo? Number three, ṣerú àwọn èèyàn, ṣerú àwọn ẹ̀ṣẹ̀ báyìí ló yẹ kí presidential pardon àbí pardon ó máa wà fún, wípé mo gba ẹ̀mí ẹnìkan, so at the end of the day mo wá gba ẹnìyẹn wá gba, mo wá gba pardon, gbọ́ ẹni tí mo gba ẹ̀mí ẹ̀ yẹn ti kú tiẹ̀? Ṣé pardon, ṣerú irú àwọn èèyàn báyìí ló yẹ kí pardon ó máa wà fún nínú system wa? Ẹ wo, ẹ bá mi drop opinion tiyín sí comment section, because kò kí n ṣe Sanda Mariam nìkan ó ní ẹni tó pààyàn tí president wá fún ní pardon o. Ẹ já ka àwọn orúkọ kọ míì. Ẹ wo Ken Saro-Wiwa, murder case ní tiẹ̀ náà, òun náà gba pardon pẹ̀lú Sandra, ó gba pardon pẹ̀lú Sanda Mariam. Ẹ wo Saturday Dobee, òun náà murder case ní tiẹ̀ náà, òun náà gba pardon pẹ̀lú Sandra Mariam. Ẹ wo Nọdú Ewa, murder ní tiẹ̀ náà, òun náà gba pardon, presidential pardon, òun náà pààyàn ní, ó gba presidential pardon pẹ̀lú Sanda Mariam. Ẹ wo Daniel Gboko, òun náà murder case tiẹ̀ náà, òun náà gba pardon pẹ̀lú Mariam. Ẹ wo Paul Levira, murder case tiẹ̀ náà. Ẹ já wo Berinem Kiobel. Ẹ já wo John Punel, òun náà gba pardon pẹ̀lú presidential pardon pẹ̀lú Mariam Sanda. Mọ̀jà kẹ́ni kẹ́ni ó pa á o. Mò ń sọ̀rọ̀, mò ń sọ fún ẹ, bá mi share fídíò yìí dáadáa. Mo ní pẹ́kọ̀ pọ̀ nínú ẹ̀, pa mí ó dáràn. Ẹ Mohbad nìyẹn, ó ń sọ fún ìyàwó ẹ̀ lórí phone, lórí call, nínú conversations tá a gbọ́ wípé tó bá pa mí, wàá wò ó rò pé bóyá mi ò ní family, àbí ẹ family mi máa ṣe gbá, máa ṣàwo ẹ̀ ń sọ mọ̀ pé àwọn èèyàn wà lẹ́yìn mi tán máa ṣe kíní kan. Láti ìgbà tó ti ṣẹlẹ̀, èèyàn mélòó ló ti lọ? Èèyàn mélòó ló ti lọ? Èèyàn mélòó ló ti torí ẹ̀ kú? Má jẹ́ kẹ́nikẹ́ni ó pa o. Ẹ bá mi share fídíò yìí dáadáa so that ọ̀pọ̀lọpọ̀ máa lè yára ẹ̀ ní brain tó bá ti fẹ́ ṣe àwọn nǹkan kan. Run away from toxic relationship. Tó bá wù ẹ́ gbọ́, tó bá wù ẹ́ má gbọ́. Run away from toxic relationship. Tó bá mọ̀ pé eléyìí yóò padà gba ẹ̀mí ẹ̀ wò, yóò mọ̀ gbáyé, kò sí tó ṣe wàláì. Run away tó bá ti mọ̀ pé ọkùnrin tó ń bá lò yìí, ẹni wèrè ni, ọ̀dájú ni, eléyìí lè padà bó ṣe máa ń gbá. Mo máa ń sọ̀rọ̀ yẹn, tọkùnrin bá fi lè sí ọwọ́ gbá etí ẹ̀, yóò padà bẹ́ orí ẹ̀. Tó bá ti mọ̀ pé obìnrin tó ń bá deal yìí wèrè ni, gbé life ara ẹ̀ sá, yóò padà gé okó ẹ̀ láì mọ̀ tẹ́lẹ̀ tàbí kó dáná sun ọmọ lé tágbára ẹ̀ ò bá ti ká ẹ. So àti ọkùnrin àti obìnrin, ẹ jẹ́ ká yára wa ní ọpọlọ. And ìwọ tó tún máa ń ṣàyà gbangba síjà, tó bá ti wò ó, tó bá kú, òkú gbé. A lè pariwo fún justice, but ṣé Nàìjíríà ń pààyàn mọ́? Nàìjíríà pààyàn mọ́. Àtọ́dún wo náà ti sign death warrant, wípé death sentence? Àtọ́dún wo náà ti sign ẹ̀gbẹ̀yìn ní country wa? Ẹ bá mi drop opinion ti yín. Ṣé irú nǹkan tó yẹ kí pardon ó máa wà lélẹ̀? Because mo expect pé ní gbogbo àwọn prisons wa, àwọn tó jẹ́ pé wọ́n parọ́ mọ́ ó pọ̀ ńbẹ̀.
Wọn rí wọn rẹ anybody tó máa nominate wọn fún presidential pardon. Àwọn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọn bí ẹ̀ṣẹ̀ pé a jí biscuit àbí a jí nǹkan, a jí fóònù ₦2,000, a jí fóònù ₦15,000, ó lẹ̀ṣẹ̀ wọn, wọ́n wà ń bẹ̀. Àwọn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọn kò ju pé bóyá wọ́n bára wọn jà, tó jẹ́ pé ẹni tí tó dẹ̀ tán dẹ̀ jọ jà gan, ó sì survive, tó ń kálukú wọn sì ti ń live gan tán tiẹ̀. Oríṣiríṣi minor minor crime ó wà ní prison. Àwọn ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n ti gbọ́ ẹjọ́ wọn rárá, tán ti gbọ́ ẹjọ́ wọn rárá. Àwọn ẹlòmíín wà tó jẹ́ pé àkóbá náà rí, àkóbá lásán. Àwọn èèyàn ò rí pé anybody nominate wọn fún presidential pardon. Ẹni tó pààyàn, tó gbẹ̀mí lẹ́nu èèyàn, ó ní president wa pardon. Kí la wàá ṣe? Sáà wà ní pé president wo ò ṣe dáadáa ni bọ̀. Kí lẹ̀yin rò sí? Ṣé ẹ rò pé irú tí president wa ṣe, is it really align with, as in, is it really proper? Because èmi ò rí bí nǹkan tó normal. Tí màá tiẹ̀ wá fún yàn ní pardon, ṣe bí nǹkan tó bá ṣe, màá tiẹ̀ kọ́kọ́, ok, fine, wọ́n sọ pé torí àwọn ọmọ ẹ̀. So bàbá tó rán lọ sọ́run àrìmọ́bọ̀, ìyẹn ti lọ́n tiẹ̀. Ó lágbára. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, bóyá ọ̀pọ̀lọpọ̀ ó lè yá ara wọn lọ́pọlọ. Ìwọ tó máa ń ṣàyà gbangba lọ síbi ìjà tí yóò kàn ọ́, ọjọ́ wà very careful kó o má fọjọ́ ọlọ́jọ́ lọ, torí kò sí ìdájọ́ kankan bí o gbọ́n tiẹ̀ dájọ́ fún bí kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Mo ń sọ tèmi o. Àwọn tó jí adìyẹ, ó wà ní prison, wọn rà àwọn yẹn fún ní pardon. Àwọn tó jẹ́ tó jí minor minor thing, àwọn tó jẹ́ pé mistake ló gbé wọn débẹ̀ yẹn, àwọn tó jẹ́ pé àkóbá ni wọ́n rí tán dájọ́ fún wọn, àwọn tó jẹ́ pé different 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 people in our correctional centers, wọn rà wọn yẹn. Bọ́n tó jẹ́ kí ti Biliaminu àti Mariam kó trend jù nínú àwọn tí tó pààyàn tó pààyàn tó pààyàn tí president wa tí tán sọ pé kán máa lọ lé, tó jẹ́ kí tiẹ̀ ó trend jù ni pé ó involve in violent relation, violent marriage. Ẹ ti understand? Tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn wa ò expect pé irú nǹkan báyẹn lè ṣẹlẹ̀ suddenly, pé ah no, mọ̀ lọlé. Ẹ mọ̀ pé ìkan ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ń sìn ni tí ẹ kí lórúkọ ọmọ yẹn tó ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí, so tó dáná sun ọkọ ẹ̀, kò sí assurance nǹkan kan báyìí. Even kan dájọ́ kú gan fọ́mọ nǹkan, torí nǹkan gan tiẹ̀ ti ń defend ara ẹ̀. Ó ti ní pé inú yàrá tí tó òun gangan fúnra ẹ̀ ló da petrol sílẹ̀, ó sì sáná sí fúnra ẹ̀. Ṣe ti rí pé òun náà ti ń defend ara ẹ̀? So at the end of the day, ẹ padà rí pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Even kan tiẹ̀ wá fún lẹ́wọ̀n pé ẹ lọ kú, presidential pardon kan tún lè tún wà fún. Ó lè jẹ́ pé kí baba gan tún tó kúrò lórí ipò, wọ́n tún lè tún wò pé ká tún mú àwọn bíi méjì àbí mẹ́ta, ká tún mú ọ kúrò. So tiẹ̀ tanu tó bá ti lè gbà kẹ́nìkan kan pa ọ́ dànù. Ẹ bá mi share rẹ̀ dáadáa. Ojú òní ti gbogbo yín. Thank you very much.